Mi tó sọ tó ń sunkún pé àǹtí mi ni, àǹtí ọ̀rẹ́, àǹtí kìíní kan, ṣé kò ní bó ṣe lọ sunkún tó sọ pé fẹ́ padà lọ sọ́dọ̀ Portable? Ṣé kò ní bó ṣe lọ, kò ní bó ṣe lọ ń bẹ Portable? Àbí òfin phone number, òfin send message sí Portable kí Portable má bínú kó gbà ẹ padà? Àbí òkí sọ pé Portable nìkan ló lè du ẹ dáadáa? Tó bá ti kọ́kọ́ lọ náà, tó bá ti kọ́kọ́ dé náà, tó bá ti lọ sórí burúkú ẹ̀ dé, wà ní ẹ ẹni yìí mo fẹ́ fẹ́, ah, ẹni yìí dómi dáadáa. Tó bá tún yá, wà á tún ronú torí ò fẹ́ ṣiṣẹ́. Màmá sọ fẹ́ lójoojúmọ́, ò lọ sọ́dà sí i, ò lọ sọ́dà aṣọ tí bá bẹ̀ jẹ́ àṣẹ wọn ibi tó mú ẹ lọ́nà ọkọ ló tún lọ dán bẹ́ẹ̀. Orí pa ayé ẹ̀ ti bàjẹ́, orí pa ayé ẹ̀ ti bàjẹ́, ó ba bẹ̀ jẹ́. Olórin rúdù sáwọn àgbàlagbà, àwọn tẹ́ pé irun ẹ wọn
Ọ̀rọ̀ yìí funny sí mi o. Ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí ọ̀rẹ́ Dami sọ ń sìn wípé Dami fún rẹ̀ ló ń bá Portable sọ̀rọ̀, ló lọ ń charge Portable. Dami dẹ́ ń sọ fáwọn pé Portable ló máa ń pè ohun tó ń fi call disturb. Mo ti sọnù fídíò mi tẹ́lẹ̀ pé ojúmọ̀lẹ́ Dami ò kó lọ́tín, ojúmọ̀lẹ́ ò kó lọ́tín, ojú ẹ̀ sì wà lára Portable torí orí èèyàn ń sanwó ẹ̀, orí èèyàn ń sanwó ilé ẹ̀ lọ́fẹ̀ẹ́, ń gbélé ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́. Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ló sọ̀rọ̀ nínú fídíò yìí. Ọ̀rẹ́ yẹn ló gbà á tira nígbà tó kù lọ́dọ̀ Portable, because ẹ má wọ̀ pé ọ̀rẹ́ yẹn sọ̀rọ̀ wípé Dami ò fẹ́ ṣiṣẹ́, fojú Dami sì wà ń ta, pé ojú ẹ̀ wà ń ta, ó fẹ́ máa ná gbòòrò. So ọ̀nà mo sọ wípé ìyá Dami tàbí àwọn tó bá súnmọ́ Dami, wọ́n ní láti sì tẹ̀ dáhùn kán bá sọ̀rọ̀ nípa láìfẹ́. Àwọn ọ̀rẹ́ tó ń bá rìn tí wọ́n ń sọ̀rọ̀ sọ̀kísọ̀kí sọ̀nbọ̀lọ̀ yẹn, sọ̀nbọ̀lọ̀ lórí social, lórí TikTok yẹn, àwọn kọ́ ni solution yẹ. Irú àwọn tó yẹ kó bá rìn kọ́ nìyẹn. Àwọn ọ̀rẹ́ alálùbáríkà tí wọ́n níwà gidi láwùjọ ló yẹ kó bá rìn, kí sáwọn tó tún máa kó bá ìwà ẹ̀. Àwọn ọ̀rẹ́ alálùbáríkà tó níwà gidi láwùjọ, àwọn ló yẹ kó bá rìn. Ǹgbà yẹn tó máa rí ọkọ alálùbáríkà gbàtọ́ ayé bó sì ná gbòòrò, bó ṣe ná gbòòrò yìí. Ok, ẹ wo ń sọ Portable ti gorí àbí ọ̀rẹ́ yìí, ó ní àwọn ó ní ó ná gbòòrò. Tí Dami bá fara balẹ̀, tó bá tún bọ́ sọ́wọ́ ọkùnrin mi lọ́la tí ẹ̀ tún jẹ́ social media person, tí ó bá padà tó ayé rẹ̀ tó dáadáa, tẹ́nìtì tó ṣẹlẹ̀ tó ń sákò lọ́dọ̀ yẹn, ṣé ayé òní sọ lẹ́nu? Ọkùnrin wo la fẹ́ gbé sílé ńgbà yẹn? Kò sí mọ́. So ẹ̀yin tẹ́ bá fẹ́ràn ẹ̀, ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀. Ọkọ níní ò kì í sọ̀rọ̀, kì í ṣe achievement gan, privilege ni. So èmi believe pé at that age of her, ọ̀rọ̀ ayé ẹ̀ ló yẹ kó gbágbájúmọ́. Ọ̀rọ̀ ayé ẹ̀, ayé ẹ̀ bá yẹ̀ ẹ̀ máa nítumọ̀. Kì í sọ̀rọ̀ ọkọ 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 wà ló yẹ kó jẹ́ topic ayé ẹ̀. Mi sọ pé ó kéré jù láti ná ọkọ o, ṣùgbọ́n tóbi ò bá níṣẹ́ lọ́wọ́, ọkùnrin máa padà sọ di gbàkúlẹ̀ ni o. That is the truth. So bó sì jẹ́ nìyẹn. Adéọmọdé lórúkọ mi. Ó dàbọ̀.